Ẹ bá débò mi, ẹlòmíì lè pẹran márùn gbá tó bá ti pẹran jọ yẹn gan fa gbèsè. Mo gbọ́njú pọ́n ta lórí káńtà ni. Bóyá ẹlòmíì àkọ́ mọ́ bẹ́ẹ̀ bá kàn jọmọ́ ẹran lórí, á tún pe ṣi mọ́ ẹran. Gbogbo nǹkan yẹn kò make sense. Ohun tó sọ mí di ẹni tó ń ta ògúnfe lẹ́gbẹ̀lẹ́ Amúsù ni wípé bẹ́ẹ̀ ni ògúnfe 1.5 million wà. Ibi tó bá jáde dé ni. Ohun tí mò ń sọ yìí, ẹlòmíì lè gbọ́ kó máa wò pé kí ló dé. Ibi tó jáde dé ni. Nígbà tí n bá kúrò ní irú bí tí mo lọ sí Nìjẹ́, ìwọ tó jẹ́ pé ò kọjá Ìbàdàn, ò kọjá Abẹ́òkúta, oríṣiríṣi ẹran ni mo ti rí. Ọ̀rọ̀ ẹni tí ó wà lójú kan dàbẹ̀já tó wà nù kànga ni. Mo rẹ́ran kan ní Nìjẹ́, ẹran oníwo mẹ́rin ni. Ó yà mí lẹ́nu pé sábà mi ẹran líle bọ́lá ń ṣe ṣẹ̀dá tiẹ̀ nìyẹn. Ìgbà tí mo bẹ̀rẹ̀, ó ti ń lọ bíi 5 years báyìí, àmọ́ nǹkan dà, wọ́n ṣì ń tóògùn fe 18,000. So bọ́n ṣe wọ́n ń tóògùn fe 18,000 yẹn, máa wá times two ẹ̀ ńlá tó ju oní 18,000 yẹn lèmi máa pa. Mo lè rí oní 36,000, ó dẹ̀ tóbi, ó dẹ̀ máa gbó. So gbà tó tún yá, 36,000 yẹn ó ti ń lọ bíi 45, ìyẹn náà tún ti kéré. Mo tún bẹ̀rẹ̀ sí ní rí oní 60,000 tó gbó dáadáa. Sèmi máa ń sún síwájú ní mi torí pé nǹkan wọn kí wá padà sẹ́yìn. Gbà tó tún yá, o ní 60,000 kò jẹ́ ẹran 18,000 gbà yẹn lọ mọ́. Irú ògùnfe tí mo pàǹtà ẹ̀ 170 ni láti ọjà. Tí bá ní kí n máa dárúkọ ògùnfe tí ẹ̀ ń wò, 300,000 lògùnfe tẹ̀ ń wò. Mi ì lè sogun 400,000 mọ́lẹ̀, báwo lè fẹ́ rí ọmọ ní lọ́dọ̀ tèmi. Ẹlòmíì lè kọjá, kò ní mọ̀ pé ògùnfe yẹn wọ̀ tí yẹn. Ó gèsè irú tí mò ń padà tí bá rí pé bóyá mo sọ yẹ fún yín, sẹ́lòmíì kan ló kàn lè ògùnfe ilé máa ju 80,000 lọ. Èmi ò ń ṣe ẹni tó kàn máa pẹran jọ. Ẹ bá débò mi, ẹlòmíì lè pẹran márùn, ó lè wá pa jọ ìyẹn kọ́, èmi ò nídìí yẹn. Gbá tó bá ti pẹran jọ, ìyẹn gan fa gbèsè, torí bó ṣe fẹ́ tán ló máa máa dùn. Ẹran ti dago 6 lẹ lórí olóúnjẹ tó o sì gẹran fúlànà, ẹran sì wà lórí ẹ̀. Ó wá pè é pé ẹ̀ ló ṣẹ́ rẹ ẹran wọ́n ló ń fọ̀ sáré sí pé kó wá gbọjà. Nígbà tó wá fọ̀ sáré sí, òun náà wá fagídí ògbà owó ìtò ta fún òtí gbà, òun náà yá yáwó yẹn lò, bóyá ó ní di ẹgbẹ́ á ní kán ge wá, á máa fi yíra wọn, bóyá ó ti jẹ gbèsè sọ́dọ̀ ọlọ́tí, òun náà á máa pa gọ́gọ́. Meanwhile, ọjà tó bá fẹ́ rà ní owó lọ́wọ́, tó bá fẹ́ ra ọjà ní owó yẹn lọ́wọ́, tó bá ti ní owó lọ́wọ́, wọ́n máa dẹrù rẹ̀. Gbogbo ẹ̀ lọ ti ṣe fáwa náà. Ògbé mi gẹ̀dẹ̀ mi nẹ́mi gbèsè. Iṣẹ́ màálù kò máa ń jẹ́ kéèyàn yára jẹ gbèsè. Àbóyè dáa tó gbèsè ẹ̀ fast gan, o ní mọ bó wá kàn ó pé ṣé o dowó sódò ni. So tí ó bá tún yóò dá tún wò pé bóyá yé ń ṣe òun ni. Gbogbo ẹ̀dẹ̀ kọ́ láyé. Àwa tá à ń rà lọ́wọ́ wọn lójú ẹran láfẹ́ ń wá. So tá a bá ti jẹ wọ́n lówó bẹ́ẹ̀ yẹn, èmi lè ta bùgá mọ́ pé sẹ́ẹ̀ ò ní wodò. Tí n bá rẹ́ran tó bá rà máa kó, ọ̀dẹ̀ máa ń kó. Tó bá dẹ̀ ti di pé o ti jẹ gbèsè, ò lè wodò ẹran láfẹ́ wá mọ́. Kò ń ṣe ọjà láfẹ́ wá nìkan, ẹni gbogbo odò ẹran ni. Tipẹ́ náà ni plan kí n ta ògúnfe ti wà lẹ́mìí mi, torí mo fẹ́ràn ẹ̀ gan. Mo àgòkè jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí kí n ògúnfe yẹn jẹ́ kí èmi náà máa pa. Pé èèyàn fẹ́ ta gangan, mo bẹ̀rẹ̀, kò sẹ́ni tó kọ́ mi iṣẹ́. Kò sẹ́ni tó ń ta ògúnfe ní inú housing bàrà. Èmi náà ni ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìsàlẹ̀ ń bẹ̀rẹ̀ mo ti bẹ̀rẹ̀ níbi ẹ̀gbẹ́ ilé Àlàjí Àgbà nínú housing b náà mo ti bẹ̀rẹ̀. Ohun tó sọ mí di ẹni tó ń ta ògúnfe lẹ́gbẹ̀ẹ́ ilé Amúsù ni wípé kò ṣe pé bí mo dédé dé housing bàrà. So a bẹ̀rẹ̀ láti bí òṣèlú, torí wọ́n jẹ́ nìkan tí mo nífẹ̀ẹ́ sí gan. Wọ́n sì kan wà, kódà kálukú máa tilẹ̀kùn mọ́rí ni, ẹ lè rí mọ́tò bí ọ̀kadà bí mo gbẹ̀ ṣe ń lọ yìí. Wàá sin eléyìí yàtọ̀. One two ni wípé mo ṣe ní ṣe wípé kí ọjà mi yàtọ̀ sí tọ̀wọ́n tó kù. Oríṣiríṣi èèyàn ló wà níbí, àwọn náà wọ́n dẹ̀ fẹ́ nǹkan tó dáa. Àìmọye ẹni tán ti patronize, àmọ́ gba tẹ́mi bẹ̀rẹ̀ tọ́rí gbà kínní yìí ó yàtọ̀ sí nǹkan táwọn ará ní ibì kan tẹ́lẹ̀ sí ni ọ̀lẹ́ lọ́bù mímọ́ kọ́ tó bí èmi lọ́ ti ń ta ẹran. Gbà tí mo dẹ̀ máa gbọ́njú náà, mo gbọ́njú pọ́n ta lórí káńtà ni. Mo nífẹ̀ẹ́ sí kí n kàn ronú pé mo fẹ́ kí tọ̀dọ̀ mi yàtọ̀. Ṣé ẹran nù glass kí ló fẹ́ ṣe? Àkọ́kọ́, ó máa protect eṣin tí ó ń kùn tó yẹ ẹlòmíà kàn mọ́ bẹ́ẹ̀ bá kàn jọmọ́ ẹran lórí, á tún pe eṣin mọ́ ẹran. Gbogbo nǹkan yẹn kò make sense. Ẹlòmíì kò ní fi net bò. Ọ̀tọ̀ ní pé ó lo tébù, ó fi net bò. Ọ̀tọ̀ ní pé ó tún lè tébù, ó lo net, ó tún wá ń pa eṣin mọ́. So láwọn òkè kí la tún lè ṣe la fi ṣe glass. Orúkọ mi ni Yusuf Abdullah. Ó ti lé ní 20 years tí a ti wà ń díṣẹ́ ẹran yìí. A bẹ̀rẹ̀ láti bí pé ibi màálù, ká ra búrè ká gbé lọ sọ́jà. Búrè ní apá itan tán bá ti pa màálù tán máa pín ní ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀. Bàrájẹ̀ wà, bókóló wà, wígẹ̀ wà, so àwọn ẹran dáńkánà wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ti dé odò ẹran láti bí ìyẹn 2004.
Ẹni tí mo kọ́ iṣẹ́ ẹran yẹn gangan lọ́wọ́ ẹ̀, bí ẹ̀gbọ́n ló jẹ́ sí mi, Àfa Abdulhamid ló ń pè. Ẹ mọ̀, iṣẹ́ téèyàn bá ti débẹ̀ láti kékeré tó dẹ̀ gbogbo ìgbà tá à ń sọ nǹkan dáa gan fẹ̀rẹ̀ láti máa jí dódò, àṣà ṣe mọ́ra ṣe gbogbo ẹ̀. Mo sì lò bíi 5 years tí mo tó fi yé mi kémi náà tó dá dúró. Ìwọ tó bá ti jẹ́ pé káràkátà ni ẹ, o gbọ́dọ̀ máa plan pé wọ́n máa ra àwìn lọ́wọ́ mi. Sọ́jà tí wọ́n ń ṣọ́jà pé wọ́n lè ra àwìn, wọn ò bá àgbà tó bá fẹ́ díjẹ fúnra ẹ̀. Tó bá ti pọ́n ti já dúyà bẹ́ẹ̀ yẹn, wọ́n máa lọ bá ẹni tí ó súnmọ́ ẹni yẹn pé, "Ah, mo ti jẹ lágbájá lówó láti lè máa yọjú sódò." Á wá pẹ́ ẹni yẹn jókòó, ẹni ìjẹ́ lówó, jẹ́ kó máa yọjú sódò, èló fẹ́ máa san ní oṣooṣù, ṣọ́sọ̀ọ̀sẹ̀ ni. So tọ́lọ́ máa ẹni yẹn dẹ̀ máa jọ tọ́lọ́ máa fi ní kó yanjú gbèsè yẹn. Oríṣi ògùnfe méjì ló wà tèmi mọ̀ o, àwọn míì tún lè mọ iná náà tó ẹ̀ jù bẹ́ẹ̀ lọ o. A ní ṣálá, wọ́n pè kan náà ní ìyẹn ò ń ṣe ṣálá. So ṣálá ẹ̀ yàtọ̀ ṣálá àti tí ò ń ṣe ṣálá, òun ni pé ṣálá yẹn ò kì í dùn àfi tó bá kó magí bò dáadáa, ó máa rí ṣakíṣakí lẹ́nu ni. So irú eléyìí, tẹ́ bá fi ara kùn, tẹ́ fara kùn, ara yín máa máa rùn, ó máa ó ta sánsán, ta sánsán. Òun ni pé ògùnfe tẹ́ bá ń bọ̀, bí tẹ́ bá ti ń bọ̀ yẹn, á máa jáde síta ni. Irú àwọn ṣálá tá à ń sọ yìí kò ní ta sánsán. Ẹ a ti ní farm tí a fẹ́ kó wọn lọ. Rí ẹran ó dùn rà, kò dàbí àti sìn àti bọ̀ pé kàn ra wọn onówó àti àwọn onówó àti tọ́jú wọn, wọn ò ní dá fún ẹ, ò ní kódà shortage máa wà. Àmọ́ ńgbà tá a ti rò pé a ti dáwọ́ lé, àfi ká níbi tí àwọn náà máa máa gbé. Gbogbo àyè tẹ́ bá ti ń wò wá, àwọn ẹran àgbò tó jẹ́ pé ẹ máa rí, inú yín dẹ̀ máa máa dùn, ó wà dáadáa fún léyà pé ẹ fẹ́ ra màálù gidi. Ẹ wá fẹ́ ra ògùnfe náà, tẹ́ rò pé ògùnfe tó ní súrà, tó jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ pé tẹ́ bá mú délé, inú ọmọ máa máa dùn, inú family máa dùn, wọn máa níbo lẹ́ ti rí, ó wà lọ́dọ̀ tiwa. Ẹlòmíì, ẹ bá débi tán ti ń ta màálù, òun kọ́ ló ní màálù, àmọ́ ń tara wípé òun àtàwọn Haúsá tán ní màálù, wọ́n ti jọ wà, wọ́n máa ṣèdè àádọ́gbọ́n pákéjì ẹ̀ bí pé òun ló ní màálù. Ẹ̀yin tẹ̀lé fẹ́ ra màálù ẹ̀ nímọ̀, á ṣe bàràǹdà. Irú tí wọ́n ń ṣe bàràǹdà, farm gangan, a ní farm gangan ni. Èrè díẹ̀, àlùbáríkà lójú, kò síbi tí a lè fẹ́ ránṣẹ́ sí. Kódà tẹ́ni ẹ bá fẹ́ ká bá wọn yán, ó máa gbé travel out, máa fi rán mọ́tò, á gbé lọ sí airport. Phone number mi, 07066253931, 07066253931. Òun náà ni WhatsApp number mi. Ògùnfẹ́ ńlá, àgbò ńlá, ẹ máa bọ̀ nínú housing bara.